Banyere ní ká dúró. Ẹ̀sùn mi ṣẹlẹ̀ kan náà lójú. Ẹ kú ń bẹ̀yìn. Is it coming out? Oh, you go inside. Yes.
Anyhow.
Where is she? Where is she? Close the door.
Òun ẹ kúrò jàre, àbí ẹbí tún ni àbí ẹ̀yin máa ṣe nìyẹn.
Dá mi lóhùn.
Kí ni mo lè ṣe?
Tó bá lè jẹ́ ọwọ́ ló fẹ́ wọ̀.
Èwo?
Bá lè jẹ́ ṣòkòtò ló fẹ́ wọ̀.
Ṣé à ń jáde síta ni? Ṣé mo fẹ́ bá yín gbé nǹkan ni?
Ẹ
Ẹ jẹ́ kí n wá wò ó.
mi ò lè lóhùn. Ṣòkòtò ẹ tó wọ̀ yí eléyìí.
Nígbà tí ẹ ṣe máa ń ṣe jàre à. Ṣé ṣòkòtò yẹn? Òun kọ́ eléyìí ni.
Ẹ ó yá wọ̀.
Ẹ kí ni? Ẹ dáhùn mi tí mo bẹ̀ sọ̀rọ̀ mọ́.
Hello, darling.
Yeah.
How are you? Ẹ ó wà bọ̀ máa pẹ́ padà.
Ṣebí ìta tí ẹ ní gan. Ẹ jẹ́ kí n wọ singlet mi nìsín. Níta lásán.
No, wàá kàn wọ kíní mà. Dá mi lóhùn náà. Ah.
Ẹ̀wọ̀ ẹ fi mí lẹ̀ jàre à. Èèyàn ìjọba sọ pé kéèyàn lẹ wẹ̀lẹ̀ lẹ́yìn wa máa rán yàn iṣẹ́.
Ìgbà tí mo sọ fẹ́ látàárọ̀ kí lọ wọ̀.
Irọ́ mi ní ṣe iṣẹ́ mi ní pé ẹ̀yin lẹ bóyá ẹ̀yin lẹ fẹ́ bá mi ṣe ni o. Tí ò lè wá ranjú mọ́ mi ní máa ń jíṣẹ́ òun mọ́ wá ń filẹ̀ o.
Bàbá mi lóhùn. Mú ẹni of your cup here. Ṣé kó mú
Ẹ wò ó, àlàáfíà Ọlọ́run fún yín o.
evening, how are you?
Èwo tún ni? Ṣé bí ìta kí bàbá yín gbé kan wọlé ni? Ìbẹ́ ìgbé mọ́tò jáde gan lánàá. Why are you like this? Mi like nǹkan tẹ̀ ń ṣe jàre à.
O ṣe ní láàgì kan tí mo ṣe. Ah, mo sọ fún ẹ kó wẹ̀ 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 látàárọ̀.
Ìyẹn orú wà lára mi náà. Irọ́ mi ní ṣe iṣẹ́ mi, mi ní ṣe iṣẹ́ mi, màá fi iṣẹ́ mi lẹ̀. Bóyá ẹ̀yin lẹ fẹ́ bá mi ṣe o.
Ṣiṣẹ́ ṣiṣẹ́.
Èèyàn kan wá wọlé, àwọn sọ pé kán wo inú yàrá àwọn ilé ìwé ṣe rí. Kí wọ́n ṣe kíní kan kìnìún kan ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin ẹ̀ ló ṣe sí nìkan.
Ẹ̀yin lẹ bá mi wọ̀, ẹ̀yin lẹ tí ń wọ̀ fún mi tipẹ́tipẹ́.
So, ṣé wọ́n ló ń pariwo báyìí?
Kí ni? Ẹ wọ ẹ dáhùn jàre kẹ́ kí wọ́n á wọ ẹ̀yàn àmà.
Okay.
Kí ni kí lẹ fẹ́ gbé?
Ẹ ó yá, mo ti fẹ́ nǹkan tí mo fẹ́ gbé wà mí.
You, ma.
How do you feel? You can see.
Thank you, ma.
Why shall I shy?
Why shall I shy?
Shall I shy shy for you?
Shall I shine, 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 shine? Just Just dey shine.
I cannot go outside.
Just dey shine.
Gidigidi ka m ji aba mba ee. Oke ebube akpali Chukwu ebube ihe
Why you like this?
Ọbata dị egwu, ọbata bịa, ọbata bịa, nwa nwa ọbata ihe dị mma, ọmachi ebe ọmalie Chukwu ebube ihe ebube mee.
Hello, hello.
Done now is small. But this exercise is me, I like money well well. So I go use and collect money for your hand. So are you ready? One know if you fit sabi buga pass me. So if you buga pass me, I don't know.
Buga, what do you mean by buga?
Yeah, we want to dance buga one.
Ah, you can do that.
Are you ready? Are you ready?
I don't know how to do it.
Now, your husband said I should sing one song for you. I collect the money from your husband too. Say that's it. Now, this one, we want to go, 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 go. Me and you, go, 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 go. Let's see if you sabi do am. Are you ready?
I don't know how to.
The celebrant alone. Ah, my money don't be plenty.
What?
Hooray.
Hooray.
Hooray!
Hooray! Hooray! Hooray! Hooray! Hooray!
Happy birthday.
Happy birthday!
Hooray.
Happy birthday, nwanne m nwoke.
Thank you, ma. Thank you, ma.
Long life and prosperity.
Happy birthday to you.
Happy birthday!
Thank you, ma. Thank you, ma. Thank you, ma.
Happy birthday, ma.
Thank you, ma.
Congratulations.
Thank you. Thank you.
Thank you.
Thank you, sir.
You're welcome.
Thank you.
Thank you. Thank you.
So that thing that you want to go and carry outside now, you now go and carry it. So, well done.
Thank you.
How do you feel today?
I'm so excited. I'm so happy.
So, I don't even know what to say. When your husband asked you to go and carry something come, you were just shouting at him. Ah, me, ẹ ti bẹ̀rẹ̀ ní o. I cannot carry it o.
Yes, now he's the one that be shouting at me that I should go and take my bed. But now you just come and tell me that I should come and carry something outside. So,
So that you want to go and carry now, that is what we see. So how do you feel? What will you tell your husband?
Well, for making my day so excited, as in for adding sugar, even honey into my day.
Wow.
My lovely husband, my Odogun.
Hey,
Odogwu,
Thanks so much.
Odogwu one.
original one.
Thanks so much.
Original one, not be fake.
Thank you. You are my pride, my
Yes, so.
Yes, so.
crown.
Yes, so.
Yes, so.
You added so much happiness into my life.
Yes, so.
Yes, so.
And I pray that nothing, nothing will do us part in Jesus' name.
Amen.
Amen. He said.
Thank you. Thank you. Thank you.
He said.
Amen.
He said.
So as you can see, today we've turned to Igbo people.
Otu a ka ọ dị.
Àbí o.
Okay.
You can see my own name is Emeka.
Okay.
Gbogbo àti fúnra wa lórúkọ.
So you can see, and we have this one.
My name now Odogu Parara.
So this is our boss,
Mada.
and this is our
Adaogu.
Yes.
Chiere. Ọlọ́run jẹ́ ká ṣeré.
Anwụrịka.
What do you call it?
Anwụrịka, that is joy.
Do you know one thing? I want you to give your husband another Igbo name.
Àbí o.
Another Igbo name.
Yes.
Yes.
Okay. It's Yoruba now.
Is Yoruba?
Yes, yes.
Okay, now you give him Igbo name.
Nkem.
Hey!
Hey! Thank God you not even call your husband Sule.
Nke that is nke dịrị ya. Nke dịrị ole ya nwa.
Yeah.
It's a very nice name.
Yes, now.
Nke ya dịrị sọnsọ ya nwa.
Only mine. Only mine.
Wow. That is lovely.
Yes. Yes.
Thank you, thank you. As you can see, this is OGEAYO.
Nkem.
She is into Alaga Ijoko, Alaga Iduro, because I know very soon now your children will be doing
Okay.
Na so plenty,
Yeah.
that is it in Jesus' name.
plenty, ejima, ejima, ejima.
So I mean, she's into Alaga Ijoko, Alaga Iduro, MC, and you know our package now.
Amen. Okay. Okay. Mm-hmm.
Surprise.
Gbogbo
So everything.
Okay.
ẹ̀ báyẹn.
Okay.
So that is it. So how can you rate her?
Wọ́n.
From 1 to 100?
100%.
Yes. 100%.
100%.
Mm-hmm.
Wow, this is lovely.
Ó pọ̀, ẹ fún wa látẹ̀wọ́.
So,
Let me pray for you.
all right, thank you, thank you. God bless you. You will celebrate more years in Jesus' name.
I want
Amen.
Amen.
As from today, you will know it for good in Jesus' name.
Amen.
Amen.
That good things that you have been expecting, the Lord Almighty will do it for you in Jesus' name.
Àmín Jésù.
Amen.
So this is just the beginning.
Amen.
Don't worry, we are still coming back again.
Amen. Àbí o,
Amen.
I want to pray for her for Igbo.
more celebrations.
Okay.
Ó yá.
Onye nwe m na Chineke, ana m ede m ụmụ gị a n'aka gị.
He said,
Onye nwe m Chineke, ezinụlọ ha ga-abụ ezinụlọ ngọzi.
Amen.
Aka ọbụla chọrọ ibili megide ha ga-akpọnwụ. Onye nwe m, ị ga-ekpuchi ha n'ọbara gị.
Amen.
Oh,
Ụmụ ụmụ ha n'ọbara gị.
Ọbara Jesus.
A ga-amụta ụmụ, mụta ụmụ, mụta ụmụ.
Amen.
Ha ga-aka nka n'udo.
Amen.
Enweghị ga-abịa n'ime ha.
Amen.
Ana m ekpuchi ihe niile gbasara gị n'ọbara Jizọs.
Amen. Ọbara Jesus.
Ụbọchị nke taa, ụbọchị gị, ọṅụ, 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 ọṅụ ga-abụ nke gị n'aha Jizọs. Chineke ga-anọ gị n'ezinụlọ gị n'aha Jizọs Kraịst bụ onye nwe anyị.
Amen. Amen.
Amen.
Amen.
Amen.
Praise the Lord.
Hallelujah.
Thank you.